Àti parí ó kẹyọ kan sà.
Èèwọ̀.
Kí ló wú lápò ẹ̀?
Ah, God.
Ẹni pé tẹ̀ ń ṣe báyìí.
Kí ló wú lápò ẹ̀? Ojú mi ò kúrò níbi àpò ẹ̀. Kálukú yá àpò yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ẹ mi ò má ẹ̀yin jẹ́ má bínú o. À ń wá owó ni, ẹ̀yin jẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé, à ń wá owó nínú ìjọ yìí. Àgò sí ara ẹni tó jẹ́ mọ̀ níbi. Kí ló wú lápò ẹ̀? Kí ló wú lápò ẹ̀? Ló ń bọ̀ sí.
Tí ò bá sọ mẹ́fà.
Ṣé ní sọ wọn?
Expenses tí mo tẹ̀ gbà ní show last.
Bóòrí ẹ tó gba Ó jẹ́ ń dá ọrẹ ọrẹ jẹ́ lè ọfúnrin yìí ní.
You na ₦100.
Daddy, owó rẹ̀ fọ mọ́tò lórí.
Jẹ́ ń dọ́rùn ìwà kí ló dé? Olówó tó yẹ àwọn àjọ máa ṣe kínní ẹ wà máa gbólúwa ní ₦100 tó máa gba change àwọn fún ₦70 nù owó ẹ̀. Lélẹ̀.
Airpod mi ni.
Nílé Olúwa ó fọ́ ni bọ́ọ̀lù ṣe gbóhùn Olúwa.
Ìbàlándé, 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 ẹ̀kẹta rẹ̀ rè Ìbàlándé, Ìbàlándé, Ìbàlándé. Daddy, mo ti dé kí gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ máa báwo kí ni ẹ má ti jábọ́
Ó ti jábọ́.
Kọ́ máa bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Daddy, ẹni tó bá ti mú omi yìí máa bù fún, tó bá ti mú báyìí, tó bá jẹ́ kó ló mú owó yẹn, ó máa ń ja wèrè lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ó lọ Ìjẹ̀bú Igbó.
Daddy, mo dé Jẹ̀bú.
Ó dé Ìjẹ̀bú Igbó láti lọ ṣe kí ni?
Daddy, omi ni, omi Babalande mo lọ
Tó wọ́n pé ìyá disappointment mo ti wà yìí. Kí ni nonsense yìí délé sórí ẹ pẹ́ omi ẹ̀wọ̀n eléyìí ṣé?
Daddy, ordinary omi ni.
Sómi ìgbàlà rí àbòmí ìwòsàn?
Daddy, wọ́n kàn máa fi mú òótọ́ ni, omi òótọ́ ló máa ń pè é.
Omi òótọ́.
Ọ̀dọ̀ Babalande nìkan ló.
Kí ni ìgbàlà Babalande yẹn tó ti di àtúnbí, tó jẹ́ ọmọ Jésù, tó jẹ́ ọmọ Ọlọ́run?
Daddy, ẹ fi yẹn lẹ̀, ìyẹn ní ká jókòó lẹ̀.
Abẹ́rẹ́ kò máa yẹ wọ́n.
Àjàyíká.
Ìlà Olúwa lọ́jà fún mi o.
Ah! Ah, you this boy, you be disgrace.
A disappointment.
Ah, Daddy, you see, soldier dey talk. Who be Babalande? I thought you do the shouting na your family pikin.
Kan line up kí ni kọ́ máa mú mi.
Line àárẹ̀ ni kọ́ line up. Ẹ̀yin lè máa dá omi yẹn Ọlọ́run
Ẹ máa mú mi.
We no drink o.
Mi mú o.
Mi mú lè mú tẹ gbà
Tó mú owó yín wà nù wọn.
Jẹ́ ẹ máa mú mi.
We no drink o.
Mi ń gbàwẹ̀, mi lè mú.
Ẹ ní mú. Ẹ mú. Mo fẹ́ wá owó yẹn jáde. Wọn kẹ́ máa sọ pé ẹ mú torí pé ẹ mọ̀ pé owó yẹn wà láàrin yín bí. Ó yá, ó yá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
From the leader.
Àwọn náà nìkan kọ́.
Ẹ̀rẹ̀ bá akọ yín mọ́lé lé. Ẹ fún daddy.
Daddy, daddy ló wọ́wọ́.
Ó yá.
Everybody ló máa.
Wọ́n gbẹ́nu ọwọ́ mi.
Go, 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 go.
Ẹ kí daddy mú ná.
Àbí kan dààmú ẹ ni.
Èmi ò lè mú o, omi tí mi Ọlọ́run ní jẹ́, ó jẹ́ omi Jésù Kristi.
Make na drink jare, why una dey fear?
Daddy, ẹni tó mú owó yín ló ń sá yẹn.
Drink, no fear. No fear.
Joel ń sá.
Wọ́n pẹ̀ wọ́n gan ẹ̀wọ̀n tiẹ̀ ń suspect yẹ.
You don dey hear. Go drink jare. Abi na you?
Mi kì í ṣe mi.
Drink yeah, drink na.
Lẹ́nu ẹ̀.
The way you dey go, you dey do like thief.
Daddy, ẹ bá wojú wọn o, ẹ bá wojú wọn o. Wọ́n máa ṣe gànàgànà sí.
God, Jesus is the word of God.
Daddy, gànàgànà ló máa ṣe.
Ó máa sáré rán mẹ́ta. Ẹ̀yin ọmọ ẹ ṣọ́ra yín. Inú 10,000 àti madness.
The spirit of God will raise a standard against them.
Ìyẹn tó bá ṣọlẹ̀. Ìyẹn tó bá ń ṣọlẹ̀.
Gbàmbí gbàmbí gbàmbí, máa waste time, ọjọ́ ń lọ.
Ó bá ń ṣọlẹ̀.
Ta ló kàn, ta ló ti gbà?
Máa porúkọ Jésù. Orúkọ Jésù lè dùn lẹ́nu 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 oníwà àbàjẹ́. Ǹjẹ́ Jésù ẹ̀wọ̀n tó wáyé tó wáyé kó.
Ta ló kù tí o ti mú?
Àbí kan dààmú ẹ̀yìn.
Báwo lomi ẹ ṣe rí lẹ́nu?
Daddy ò tí ì mú.
Daddy.
Mi lè mú àbí kan dààmú.
Daddy, ẹ máa mú.
Ẹ̀yin gan, ó lè jẹ́ ìgbà rẹ̀ ṣe mistake sanwó yẹn nù.
Láyéláyé àbí kan dààmú ẹ̀. Kí a máa tẹ́kẹ̀ tó jólè láàrin yín.
Sir, sir, bọ́bọ́ ibo yẹn tó pa láàrin wa yẹn, ó wá dá sálánà kò sí church lẹ́ni o.
Tó ṣe bí wèrè. Ṣé lè kọ́ báyìí?
Yẹ̀kẹ́ yẹ̀kẹ́ o.
Why you dey laugh?
Na you want to
Why I go think
O lè yẹ, o lè yẹ, o lè yẹ. Bàbá yìí ó kàn lábọ̀dé omi ìjà lè.
Torí pé èèyàn mọ̀ ẹ́ tí mo jẹ sọ fún yín, mo jẹ sọ fún gbogbo yín, ẹ̀jẹ̀ jọ pín owó tẹ́jẹ̀.
Kò sí kankan tó ṣe wá. Kò sí tó ṣe wá.
Ṣó tán?
Èyí wọ́n pa mí lẹ́yìn.
Ẹ̀rín wọn pa mí kan dà àwọn ènìyàn ni wọ́n pa ẹ́ lẹ́rìn.
If you want to fire me, fire me. I will never follow you to that station.
Ẹ̀yin náà lẹ kúkú gbómi wá.
Ọ̀rẹ́ mi ò lè. Ọ̀rẹ́ mi ò lè.
Omi yẹn tutù bàjẹ́, omi inú àmù.
Èmi tó ń gbẹ́ngbẹ́ tẹ́lẹ̀. Ṣé wọ́n ní káwọn tán ni?
Ṣé máa fún wa sí?
Hey!
You too dey shout, wetin dey do you?
Akọ ìpàyà yóò pẹ́ ìyá àlejò.
Ẹ máa mú mi tì.
Jẹjọ ẹ sún fún mi.
Ẹ kúrò mẹ́.
Ẹ máa mú mi tì.
Kò jẹ́ kúrò mẹ́. Ìyá àjèrè ẹ̀.
On your track.
Where you wan run go?
Ẹ kú òun bẹ́ẹ̀ yín tẹ́ bá wà nínú church o.
Ẹ máa mú mi tì.
Bẹ́ẹ̀ni mo ti sọ, ọ ti dáhùn Babalande.
Nice one.
Ìwọ.
Nice one.
O lè ní ẹ. Ó yá, ẹ mú kó wá.
Daddy, nothing to me, daddy. Nothing to me. Babalande, see you. I just dey look you, you just go bring which Babalande? Money make you dey find. I see the money. I see am. I think you say na inside here you put am. You say na inside here you put am. As I come yesterday, say as you come for rehearsal, na me first see, na me first come. I come see the money fall for this thing. I see am for under this thing. E don fall for ground. Na me I see am. You say na inside here you put am. I just hold am. I wan see maybe the Babalande make you go bring come, maybe e go work. You come come here dey say Babalande don dey work. Which Babalande? I no even blame you. I no blame you.
Ojú tì.
I no blame you. See the man, man blame.
Ada ada.
I no blame you too dey support am. After you don first shout for am say why you go bring Babalande come. Later you come say mo drink water. Say e go work. Nothing fit work. Nothing fit work. All those ones no fit work.
Wetin ṣe you dey okay?
Where I put the money gone?
Go bring am jare.
Daddy, ṣe ti rí báyìí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló láyé kálẹ̀ fi pẹ̀lẹ́ béèrè kò bá ti kó fún yín omi ó ti disgrace mi.
But now, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Kí lẹ fẹ́ sọ fún wa nínú ìjọ tẹ́mi fẹ́ believe mọ̀ báyìí? Pẹ̀lú bàbá Láńdé àbí Làǹdẹ̀ tẹ́ni pé kí wọ́n yín lọ gbómi wá fún wa.
Ṣé mo sẹ́ kó jọ mi wá?
Ẹ support ẹ kọ́. Ẹ gbowó yín jàre.
Wọ́n tún máa gbà á.
Wọ́n tún máa gbà á.
Ó yẹ kó
Ó yẹ kẹ́ fowó yẹn kẹ́ fi.
No, I wan let am know say the money dey. I wan let him see you now. A whole son of the prophet.
Prophet.
Wetin you dey call am?
Omi I dey go, Babalande, Babalande.
Wetin una dey do? Mo dey go. Lande and Lande.
Àwẹ̀ tẹ́ jẹ́ ń já nìkan ló dùn mí báyìí pẹ̀lú mi.
Every power in heavens and on earth belongs to Jesus Christ, and that is why we are here. Nǹkan tẹ́lẹ̀ bá nǹkan wà nìyẹn, àmọ́ pé bàbá Láǹdẹ̀ kan lẹ́yìn fojú sí. Goodness and mercy shall follow us. That is if you are behind the person that is with the grace. Once you divert away from it, goodness and mercy will not follow you. Daddy, I'm very disappointed in you. Very, very disappointed. Baba Lande.
Orí bẹ́ẹ̀ tẹ́ ti já. Mú kọ́rẹ́ tẹ nìkan bẹ́ẹ̀ tẹ́ jẹ́ ti já. Ó wá sílé Olúwa pẹ̀lú bẹ́ẹ̀ ti já.
Ẹ ti ka owó yẹn sọ pé.
Ah, mo fẹ́ fi Ọlọ́run ẹ wọ́n wá ìgbékúgbé tó gbé wá ẹ̀ kọ́kọ́ bá mi ṣá ó yá gbé kọ́kọ́ bá mi gbé ẹrù.
Ẹ jọ̀ọ́, kò sí káàṣì mọ́ lọ́wọ́ mi, mo ní kí báwọn dá padà, tá a bá ti lò tán mo máa padà sí jẹ́bù báyìí.
Tó bá ń bàbá Láńdé.
3,000 ló gbé mi lọ.
Kó pè ẹ́ sọ́dọ̀ ìgbà má tiẹ̀ wà lé mọ́ lọ́mọ àjọ́dọ̀ bàbá Láńdé yẹn.
Straight. Tó tí náà mo ń ṣe dá.
Máa lọ, máa lọ, máa lọ. Amúnibú ni ọmọ yìí. Kí ló tiẹ̀ máa ń ṣe àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run yẹn ṣá? Ṣé wọ́n kàn máa ń pẹ́ mọ̀ọ́mọ̀ sí orí ọ̀fẹ́ lò, àbí wọ́n ti máa ń bìlíìfù pé bàbá wọn ni ìránṣẹ́ Ọlọ́run, so ọ̀rọ̀ Olúwa kì í wọ̀ wọ́n láyà? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wàá bá láwọn iṣẹ́ tí ò yẹ kó bá yín lọ́wọ́ ọmọ Ọlọ́run, wàá bá lọ́wọ́ wọn báyìí ni. Kí ló tiẹ̀ mú délé ìgànnà? Kí ló mú délé? Wọ́n jẹ́ ní má gbé ẹlẹ̀, Gbé wá Babalande, Babalande, Babalande. At the end of the day nísìn, àwọn yòókù wa ń bẹ̀rẹ̀ sí ní correct ọmọ ìwọ tó súnmọ́ pẹpẹ, tó jókòó ti pẹpẹ, òun bá pẹpẹ jẹ́. Can you imagine?